Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Àmín Jésù, àmín Ọlọ́run.
Ìgbà tó ṣẹlẹ̀ sí mi náà, I felt terribly bad. Ó dùn mí. Ká sọ pé another person ló gbọ́ ọmọ yẹn tó jẹ́ pé ó wà ní another block entirely, mi ní feel bad, but kò kí ń ṣe ẹni tó yẹ pé mi àti ẹ máa ń kíra, àdèjọ́ máa ń lọ sí Turkey lọ ra aṣọ, a máa ń sọ̀rọ̀, a máa ń ṣe gbogbo ẹ̀. Mo ń ta baby things, mo ń ta adult, woman yẹn adult nìkan lòún ta. Ó dẹ̀ gbọ́ ọmọọṣẹ́ mi. Ó máa ń wà painful, but ìgbéga ló máa fi jẹ́ fún yín lágbára Ọlọ́run. Mo máa ń wà lórí show yín, but èmi ò kàn kí ń gòkè ní, but because ẹ sọ̀rọ̀ eléyìí, ó dẹ̀ ti jẹ́ nǹkan tó ṣẹlẹ̀ sí mi rí, torí ẹ̀ ni mo ṣe ní kémi náà share experience mi.
Ẹ ṣé gan.
Bye everyone, ó dàbọ̀.
Ẹ ṣé gan. Thank you.
Yes sir, bye bye.
Yeah, good dinner. Ah, Mr. Yomi, kí ni next Kí ni next thing tá a fẹ́ ṣe?
Hello, Bàlá. Ẹ Bàlá sí.
Ẹ kà dó de coroner inquest yẹn kó parí. Ṣé get? I think they have one more sitting left or two. Ẹ yẹ kó parí ká mọ àwa takù. Èyí tó kù náà ni next line of action on what Panti is doing. Panti is not the last stop if they don't do anything. And order to feel do not ni because we are going to be having a multiple allegation against Panti that if they choose not to do the right thing, because only a toddler will not know that it is high time that I push it directly to the Lagos State Police Command that they are actually trying to aid and abet the murderer because of this new pathway. So we're going to wait. Ká wò bóyá ṣá máa ṣòótọ́ ni àbí they would have to do or continue the cover up. So then we will now take the next step. Tí a ní sọ síta, a lè sọ fún yín báyìí ní kọ̀rọ̀. Maybe you, myself and maybe one other person, because ó ti di pé you can't be sharing with just any other person. Gbogbo nǹkan ló ń believe pé owó, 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 and you're looking for money, and I'm not interested in going that route again. Tá a bá ti rò pé a fẹ́ ṣe nǹkan kọ̀rọ̀, àwọn tó bá sọ quietly, tí a bá rí, we will forge ahead. If you don't see fund, we will wait until spirit Mohbad fún rẹ̀ kó provide. Tó bá ti provide, kò sígbà tá a ṣe tá a lè ṣe, kò bá jẹ́ lẹ́yìn ọdún kan. But I know certainly my NGO will see to the end of this case. That is certain. NGOs don't back down. But kàmá bọ́tà á máa sọ gbogbo yẹn, ẹ bá dáwọ́ fún kinní kan yẹn, ẹ lè collate pé káwọn group yín ṣe nǹkan kan o, we need money for something, but I won't want kọ́ máa dárúkọ pé a fẹ́ dáwọ́ fún Break the Silence, fẹ́ ṣe nǹkan mọ́. They always send their people. Àwọn táyọ̀ ń fọkàn tọ́ yìí náà, wọ́n máa béèrè kí ló fẹ́ ṣe, and they will go and block it. Àtọ̀ sí pé wọ́n block nìkan, wọ́n fi ájò tẹ̀lé nǹkan tó bá rí pé fẹ́ ṣe yẹn, wọ́n bá ti mọ̀ pé ẹ má jẹ́ ọ́ rí ṣe, ṣùgbọ́n nǹkan tó bá mọ̀ pé a fẹ́ ṣe, we will do it successfully and I will get the result. So n tẹ́mi fẹ́ ká ṣe nìyẹn. Ẹ ká do the end of the month and probably first or second week of May, then we'll take action.
Moderators, ẹ má sùn comment section.
So I understand. N tẹ́mi kọ́ máa sọ nìyẹn, bàbá.
Ẹ ṣé. Hello?
Hello, hello, bọ̀dá Láti.
Yeah.
Hello, hello, bọ̀dá Láti.
Hello?
Ẹ̀hẹ́, ṣé rí nǹkan tí wọ́n sọ lórí nípa ilẹ̀ yẹn tí wọ́n sọ tán, òní máa fà á já báyìí. Ṣé ẹ rí nǹkan tó fẹ́ ṣe tẹ́lẹ̀ ibi tó lọ sí yẹn, orí ilẹ̀ yẹn bọ́n ṣe fi sí, ká ní wọn ò wú òkú Mohbad, ibẹ̀ ni wọn ò bá kọ́ ṣọ́ọ̀ṣì lé. Àwọ̀rò náà fi máa ń ṣe.
Kí ló dé tí ẹ kọ́ tiẹ̀?
Kí ló dé já wọn?
Ní ìjà wọn.
Bọ̀bọ̀ náà láti the question tí mi kọ́ rò ni pé tó bá jẹ́ pé òkú ọ̀fọ̀ lọ́mọ yẹn tó tọ́ yẹn rò tí ò dẹ̀ ti sàríwó ń gbà yẹn, kí ló dé tó sí sí Ìkòyí cemetery? Bàbá kọ́ ló yẹ kó handle ẹ̀ ẹ́ tí you understand? Ah, ó ti ṣẹlẹ̀, ó yá, ẹ handle ẹ o, ẹ lọ sí Ìkòyí cemetery o, àbí Ọbalẹ́ndé mẹ̀yẹn, èwo làbọ̀rọ̀ lúlọ ó yẹ yín.
Ṣé bẹ́ẹ̀ ni tọ́ba tẹ̀ wá fẹ́ sin Mohbad pa, ṣé bẹ́ẹ̀ náà lọ́mọ kò yẹ kán sí síbẹ̀ yẹn mọ́?
Ẹ ta ló máa mọ̀gà tó máa sí? Ẹ ní mọ̀gà tó máa sí.
Láíláí.
Torí tí o bá ti rí justice, ẹ fẹ́ gbọ́, tí o bá ti rí justice, tí coroner bá lọ tó ti silence àwa ń bì, bóyá wọ́n ti rí ọ̀tá èmi pa àbí nǹkan kan tó silence, tí coroner dẹ̀ forí ṣọpọ̀, ẹ̀yin máa wá béèrè, ẹ fẹ́ béèrè, ṣe fẹ́ béèrè ibi tó sin Mohbad sí lẹ́yìn ìgbà yẹn ni? Even now gan, àwọn ẹmọ èèyàn tó ti yọwọ́ dànù. Ọ bàbá, Ká ní template tó ń lò lọ yẹn.
A máa Kò possible.
Àwa tọkọ̀ bá
Mi ò lè gbin, mi ò lè spread narrative yẹn. Wọn ò lè sin Mohbad without people know. Àwọn public ló hù nǹkan tí ò lè ṣẹlẹ̀ nìyẹn.
They have Family máa sọ pé àwọn fẹ́ ṣe kẹfọ́ àwọn ní privacy àwọn.
Kò lè ṣẹlẹ̀ sẹ́, ẹnìkan ti sọ bẹ́ẹ̀ bí ẹ má sọ̀rọ̀ ẹ̀ ń bí mo ní kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀.
Ẹ ní ẹ tá a bá ń gbóhùn sókè báyìí ní sẹ́ ẹ ṣe ń gbóhùn sókè báyìí ni.
Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Public is a criminal case. Nǹkan tó máa dá wàhálà lẹ̀ gidi gan tó bá ṣerú ẹ̀.
No, ẹ jẹ́ kí mi ẹ bàbá yẹn ṣàlàyé fún yín báyìí. Gọ́ọ̀mẹ̀ntì ti yọwọ́ kúrò ní òkú Mohbad, wọ́n ti hand over fún family. You are free to go and do whatever.
Wọ́n bá hand over ẹ̀ fún bàbá Mohbad, kò lè ṣẹlẹ̀ sẹ́, kò lè ṣẹlẹ̀.
Ẹ báwo lọ yẹ fẹ́ sí ẹ kò jẹ́ wo táwọn bá lè fẹ́ sí
Ẹ wọ́n á dá wọ́n á ṣe arrangement jíjọ sínsìn ẹ̀ ní náà.
Pẹ̀lú.
Kí ló kò fọ́ ní náà ẹ̀dẹ̀ rẹ́rìn.
Bùrálà tí Bùrálà tí ẹ má bínú sà, ṣé bí bàbá yẹn ṣe dájú yẹn lẹ expect wọn máa announce ẹ bó ṣe dá bí bàbá yẹn ṣe wà yẹn ọ̀dájú burúkú yẹn.
Ẹ ó dọ̀. Bàbá jẹ́ ẹbí bẹ́ẹ̀ máa Mi ò lè bá narrative yẹn.
Ẹ jẹ́ ká ẹ ó is debatable.
Ẹ má pa mi ò like ẹ.
Bàbá olórí ẹbí, olórí ẹbí, though àti ní sọ àmà sọ sí, but it's debatable lọ́jọ́ iwájú. But the kókó of the matter is bá ṣe mú sọ́yìn sí ló máa ṣí àwa náà níyè. Ẹ kọ̀ fún ara rò létà àsọ́njọ́ mi how it is likely to go. Àwa wo lájọ máa wà bẹ́ẹ̀? Ṣé pẹ̀lú bàbá, bàbá ò ní bá wa sí mẹ́? Ṣé àfẹ́ ṣe conjunction pẹ̀lú Dàrú ṣàtàdúrà lọ sí Mohbad? Àwọn wo lájọ fẹ́ ṣe papọ̀ náà?
Ẹ bá mute náà. Àánú, àánú Olúwa, àánú Ọlọ́run. Hello. Àánú Ọlá Glory.
Yes, àbá nǹkan tí mo ṣe send request ni pé ẹ fẹ́ ká sọ lórí ẹ̀ ṣé get me sìn lórí nǹkan tí bọ̀dà Yomi sọ sí yẹn. As at yesterday, mo ṣe ń gbọ́ from reliable sources kan wípé government wọ́n ti yọ ọwọ́ kúrò nù.
Àṣẹgbọ́n yẹn, wọ́n ti sọ bí kí lórúkọ ẹ̀ náà ti sọ pé nígbà tí wọ́n ti ṣe autopsy alákọ̀ọ́kọ́.
Wọ́n máa sin Mohbad àdẹ̀ ní mọ̀ kò rẹ̀ sí kò tá a fẹ́ ṣe sí bọ̀dà láti.
Mo ní kò lè ṣẹlẹ̀, àmọ́ ni mo dẹ̀ ní kò lè Mo ní kò lè ṣẹlẹ̀.
Mo ló máa ṣẹlẹ̀ sẹ́, ẹ má ká prolong ó máa ṣẹlẹ̀.
Mi ò ẹ má patronize narrative yẹn bí báyìí. I don't want it.
Ọ̀dà ẹ ká fílẹ̀ bẹ́ẹ̀, ẹ ká fílẹ̀ bẹ́ẹ̀, ẹ ká fílẹ̀ bẹ́ẹ̀ yẹn gbọ́.
Mo ní nǹkan tí ò lè ṣẹlẹ̀ dẹ̀ ní ẹ̀rẹ̀ ló máa ṣẹlẹ̀.
Ọ̀dà Ọlọ́run nípa gbogbo wa ṣe gbọ́.
Pé Mohbad wá kéré nú ayé tán máa lọ sí lóru.
Ọlọ́run nípa wa bọ̀dà láti, Ọlọ́run nípa gbogbo wa bọ̀dà láti.
Kí ló dé tán? Kí ni nǹkan tó máa rí tó máa fẹ́ fi ṣe bẹ́ẹ̀? Kí ni nǹkan tó máa jẹ tó máa jẹun?
Because wọn wà interesting number two family rọ̀ ní ọ̀rẹ́ gan.
Bọ̀bá láti ṣe bí ìyá ẹ̀ ti ní wípé kán fi wọ́n lẹ̀ kán lọ settle amicably láàrin family wọn.
Mo ní ẹ má fi Mi ò lè promote narrative yẹn bí báyìí. So ẹ má
Ṣé Jòsí òsín kílẹ̀ tó mọ́ ni? Ṣé Jòsí òsín kílẹ̀ tó mọ́ tẹ́lẹ̀ ni?
Màá bá ẹ wọ́ ẹ ti fẹ́ jẹ́ kí ẹ ti fẹ́ Mi ò like ẹ o.
I want that ma ọ̀dà.
Ìbáwa ni panelist yìí, ẹ máa fún aláyèká debate ẹ ni.
Nǹkan tó bá fẹ́ Debate kí ni?
Panelist lè pè wá.
Ah, bọ̀dà láti.
Àbẹ́ àṣẹ panelist bọ́ọ̀lì.
Ah, bọ̀dà láti.
Àti ní ká fi síjọ́ mi.
You are not my panel. You are not my panelist.
Mr. Yomi, ẹ ká change topic, ẹ ká change topic.
Platform tọ̀dọ̀ yín náà.
Ẹ ká change topic.
You have you have to respect Bola ti decision.
Okay.
Abeg.
Mo ní yẹn ò lè ṣẹlẹ̀, ẹ̀dẹ̀ ń patronize kan tí ò lè ṣẹlẹ̀. Ṣé Mohbad wá jẹ́ òkú òru? Ó jẹ́ babaláwo tán máa lọ sí lóru? Ó jẹ́ kí ni bàbá máa nóhun kí wọ́n máa ní ọdẹ tó fi lọ sí ní gbòǹkẹ́lẹ́? Ṣọ́ fẹ́ gbó lọ́wọ́ gọ́ọ̀mẹ̀ntì ni? Ṣọ́ fẹ́ fi jalè ni? Ṣọ́ fẹ́ kí ni ó máa fà á? Wọ́n máa sí normal bẹ́ẹ̀. Ibi tó máa sí là mọ̀, ibi tó máa sí là mọ̀. Báwo ló ṣe máa sin Mohbad lóru? Wọ́n á sin ní gbòǹkẹ́lẹ́, àbí gọ́ọ̀mẹ̀ntì máa kàn lọ sí mọ́ bàbá ẹ̀ lọ́wọ́ without any arrangement? Ó lè ṣẹlẹ̀ táyé máa fi parẹ́. Irú ò lè ṣẹlẹ̀ táyé máa fi parẹ́. Ẹ̀ tó jẹ́ pé public ló húyàn ẹ ló jàre bó ṣe rẹ sọ̀rọ̀ kí n máa lọ. Hello.
Hello.
Kí ló ń já everybody náà? And any reason now. And again, ibi tí wọ́n sin sí tẹ́lẹ̀ yẹn kò lè ṣe é sin mọ́ bẹ́ẹ̀, wọn ò lè sin síbẹ̀ mọ́. Ibi tó máa sin sí là mọ̀. Ọ̀túnba, ẹ sọ̀rọ̀. Àwọn èèyàn fún àǹsàlẹ̀.
Ọ̀túnba, ṣé wọn ò gbọ́ mi mọ́ ni?
À ń gbọ́ yín bí á network wọn ni, à ń gbọ́ yín, à ń gbọ́ yín loud and clear. À ń gbọ́ yín.
Network yẹn náà ń já, ó ń já everybody ni. Wo bí Ọlá Glory sórí number one Mohbad, nígbà tí wọ́n hu làwọn èèyàn gan tiẹ̀ tó mọrú ògo tó gbé dání.
Mr.
Nígbà tó kọ́kọ́ bẹ̀rẹ̀, wọn ò mọ ibi tó máa já sí, wọn ò mọ̀ pé ọmọ yẹn gan tóbi ju eléyìí lọ. Ọmọ yẹn ti wá di nǹkan débi pé tó bá sóǹsìn, wọn á sọ story ẹ̀. Kò sí bó ṣe fẹ́ sin Mohbad. Kí ni reason tó máa náà fẹ́ fi sin lóru, àbí wọ́n fẹ́ sin without letting public know? Ṣé wọ́n fẹ́ lọ jí òkú ẹ̀ gbé ni?
No.
No, kò lè possible.
Báwo na bọ́dá láti wọn sọ wípé wọ́n máa sin ní òru, ẹ get me sìn.
No, mo ní kó worse pé kán tiẹ̀ fẹ́ sin lóru tó ká ní wọ́n ti sin tẹ́lẹ̀, kó wọ́n fẹ́ sin lóru, báwo lọ́n ṣe máa sin lọ́sàn-án gan táwọn èèyàn ò ní mọ̀? Òkè ṣóòru ṣọ́ọ̀ṣọ̀ gan lọ́wọ́ á máa sin náà ní mọ̀ pé ènìyàn ń sìyàn ládùúgbò ń bí Mohbad náà máa kàn sí.
Bọ́dá láti Ọ̀sán náà lọ máa sin Mohbad, tó wá máa sin, kò yẹ ń sìn. Àmọ́ ṣe wọn pé àwọn family ẹ lóòótọ́, àwa public a ní right, ẹ get me sìn, ṣe get me sìn. Àmọ́ tó bá fẹ́ lo fundamental human right, ẹ get point me sìn, bàbá Mohbad lọ máa pàtẹ́wọ́ ẹbí ẹ̀ kan wá sign. Tó bá dẹ̀ ti sign, wọ́n máa gbókùlé wọn lọ́wọ́. So tó bá ti gbókùlé wọn lọ́wọ́, bá náà fẹ́ ṣe, wọ́n á ní kó má sin ọmọ wọn ni.
Ẹ jẹ́ ká kúrò lórí yẹn, Mr. Lati, ẹ nídìí láti debunk nǹkan tí Comfy sọ. Ó lẹ́ gbowó lọ́wọ́ bàbá Liam.
Ta ló jẹ́ bàbá Liam?
Mo ti post ẹ, check orí page.
Mo la tún já sí yìí.
Ta ló ń jẹ́ bàbá Liam?
Ẹ check orí page mi, ẹ check orí page mi, ẹ máa rí fídíò tí Comfy ṣe
Èwo ni à ń sọ̀rọ̀ bíbá ẹ tún ní kí ìṣe máa lọ sí page? Kí ló tẹ̀ mú wa tẹ́ ẹ̀ send ẹ̀ sí mi kí ìṣe máa lọ page kan? Ta ló ń jẹ́ bàbá Liam?
Ganusi, ẹ sọ̀rọ̀ náà. Ta ló jẹ́ àbá Liam? Ẹ sọ̀rọ̀ náà.
Ta ni bàbá Liam tí ó sanwó? Ta ni bàbá Liam?
Òun náà mo ṣe ní kẹ́ ẹ check ẹ̀. Mo ti post fídíò mi, ẹ check orí page mi.
Àwọn
Mo ń sọ fún yín látàárọ̀ bọ̀, ẹ rí. Mo ń mo ń send.
Ẹ wò mama Mama bọ́dá láti ò lọ sórí péjì yẹn káàkiri.
Mo wà láìpẹ́ báwo mo fẹ́ lọ tẹ̀.
Ẹ send ẹ sí WhatsApp bọ́dá láti nísinsìnyí kan rí tó ẹ̀ ń sọ. Bọ́dá láti ò ní tí láti máa lọ sí WhatsApp láti máa lọ sí contact yẹn.
Ó dẹ̀ méjì tẹ máa ní ẹ fẹ́ send kan tẹ máa ní tẹ máa ní kí n lọ send ẹ̀ síbi kan. Ẹ ló jàre.
Mọ́mi wa, ẹ send ẹ sí WhatsApp bọ́dá láti, ẹ get me sí, ó wà easy fún wọn láti rí ń bẹ̀.
Hello. Hello.
Bọ̀ bọ́dá láti wọn láì láti máa lọ sí orí page oní page láti máa lọ check nǹkan tó bá ń ṣẹlẹ̀ níbẹ̀.
Elégùṣì ló ń jẹ́ bàbá Liam.
Ẹ get point mi sìn, Ganusi. So ẹ send ẹ sí WhatsApp wọn, a máa rí nísinsìnyí ọ̀kẹ́ send ẹ sórí ilé kó ilé fún ọ̀dẹ̀ sí wọn.
Wọ́n tó fi jẹ́ báwo ni contact ló ń jẹ́ Elégùṣì? Ẹ wọ́n ní bàbá wọ́n ní Elégùṣì ló ń jẹ́ bàbá Liam. Kí ló pa èmi àti Elégùṣì papọ̀ tí màá fi gbowó lọ́wọ́ ẹ̀? Kí ni mo fẹ́ tà sí Elégùṣì? Tí mo fẹ́ ta lẹ̀ bàbá mi ni àbí mo fẹ́ ta lé mi?
Ìrọ̀ bóyá ẹ fẹ́ ta iléyà àti studio yìí ni.
Ẹ kí ni mo máa kí ló máa pa èmi àti Elégùṣì pọ̀ tí wọ́n á fi fún mi ní 10 million? Owó kí ni mo fẹ́ tà fún wọn? Ṣé mo fẹ́ ta òkú Mohbad ni, àbí mo fẹ́ mo àbí mo ó mọ àṣírí ikú tó pa Mohbad, mo wá ní lọ́wọ́, mo lọ gbowó lọ́wọ́ wọn? Àwọn tọ́pọlọ wọn ti dàrú. Mo gbọ́ tí ìkan tó ń jẹ́ eré àánú tó ń sọ lórí ọba arọ láàárọ̀ yìí náà tán ni ó ti gbowó ní ẹnìkan sọ lórí platform ẹ̀ rí bó ṣe respond. Mo gbowó lọ́wọ́ èmi jọ ẹ̀yin tẹ́ ń gbowó okú káàkiri, èmi jọ ẹ̀yin tẹ́ ń gbowó àrùn káàkiri. Èmi ò ń bá wọn gbarú owó bí Ọlọ́run ò ní jẹ́ kí n rí i, kí n gbarú owó ìbànújẹ́, owó ìbànújẹ́, owó òkú ọmọ ọlọ́mọ, kí n wá gbà kí n máa ná. Ọlọ́run ò ní jẹ́ kémi bá yín gbarú owó òṣì, owó òṣì, owó orí burúkú, owó ìbànújẹ́, owó òkú ọmọ ọlọ́mọ.
Bọ̀dá Láti, bọ̀dá Láti, bọ̀dá Láti, bọ̀dá Láti, ẹ má stress. Ṣé ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ni pé, ṣé ẹ mọ̀ pé governor kan nígbà yẹn, governor ṣé Fáṣọlá ní governor Èkó ń gbà yẹn tó máa ń tó clear Èkó, tó ń kó àwọn asínwín gbà yẹn, tó fi tó máa ní kó pack àwọn wèrè kúrò lẹ́kọ̀ọ́? Kọfí wà lára wọn náà. Kọfí wà lára àwọn wèrè tó pack kúrò lẹ́kọ̀ọ́ ń gbà yẹn. Ẹ rí news yẹn ń gbà yẹn ni.
Hello.
So òun ló ṣe ń dá láwọn, òun ló ṣe ń worry ẹ̀.
Hello.
Ìgbà tó jáde kínní ni wọ́n tọ́jú ẹ̀ díẹ̀ bọ̀ tí wọ́n rí ṣe. So ó máa wá worry ẹ̀ ní ìparí oṣù, ìparí oṣù, torí kò lè tán lára wèrè kó má kú ṣíṣíṣíṣí. So nǹkan tó ń ṣe nìyẹn.
Sọ̀rọ̀ ọ̀rọ̀ kọfí tẹ̀wá jẹ́ tí nǹkan máa gbàgbẹ́ ń gbẹgbẹ́ ọtí ni tí ẹ pé àràbù ló kọ́ wá káàkiri. Everybody ti mọ̀ pé blogger ni. get me.
Wọ́n ní Wọ́n ní Kọfí ti kó wàhálà lọ́dọ̀, ó ti kó sí wàhálà lọ́dọ̀ Elégùṣì, ó wá fẹ́ drag mi wọnú mess ẹ̀.
Èmi ò mọ ọba Saheed. Èmi ẹ disclaimer, disclaimer, mi ò mọ Saheed ele ọba Saheed Elégùṣì, mi ò mọ̀ wọ́n rí o. Mi ò rí wọn rí láyé mi, mi ò dẹ̀ ní any contact wọn. Nǹkan tó pa á pọ̀ lórí peace mo lè ṣorí tàlélẹ̀ ẹ mute now. Lórí peace, lórí justice mo lè ṣorí gbà yẹn. Nobody send me. Tàlélẹ̀ yìí àánú.
Ṣé ẹ tún ti bẹ̀rẹ̀ disclaimer disclaimer yín àbí?
Disclaimer, disclaimer, èmi ò mọ ọba Saheed Elégùṣì rí, mi ò rí wọn rí láyé mi, mi ò bá wọn sọ̀rọ̀ rí, wọn ò dẹ̀ ever contact mi rí láyé wọn. Wọn contact mi rí.
Èmi gbọ́ngbà tí kọfí sọ lánàá But ọ̀rọ̀ ìwà relevant lèmi ò ṣe sọ.
Mi ò mọ nǹkan tí mo fẹ́ tà. Oh my God, àwọn olè ń gbé wọlé ni. So mi ò mọ ẹni tó ń jẹ́ ọba Saheed Elégùṣì rí láyé tèmi tó ń pè tí Kọfí ń pè ní baba Liam. Wọ́n ní Kọfí ti wọnú wàhálà látọ̀dọ̀ Saheed Elégùṣì, ó ń wá ẹni tó máa wọ́ wọnú ẹ̀. Ìwọ ni kò dá wọ́ wàhálà tó wọ̀, ìwọ ni kò dá gbọ́n. Olórí burúkú aláyé bàjẹ́ ni ẹ́. Ìwọ ni kò wọ́ ló máa ń drag àwọn, ló jẹ́ pé àwọn tó wà lókè ló máa ń drag. Ìwọ ló ń drag wọn, mi ò bẹ drag wọn nítorí pé mi wàá sọ̀rọ̀ ọba yẹn, ìyẹn ò mí pé mo gbowó. Má gbára lé wọn, tó bá ti gbé wọlé kẹ́ máa mute now.
Ah, ìyá mi ò.
Ẹ jẹ́ kí n play ẹ̀ báyẹn.
Láti bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ láti ò wọ́n bì kí ló fi ń ṣeré bí ọmọ ejò yìí? Ta ló gúnyán fún ẹ tó ní tọbẹ̀ òṣòro?
Èmi ti sọ ẹ̀ màmá, mi ò fẹ́ gbọ́ Kọfí.
Àbóyáwèrè mọ́ tilẹ̀ ni, àbórí ẹ̀ burú ni.
Ẹ̀, ta ni?
Olóṣì alẹ́gẹ́dì wọn ló ti lọ gbowó lọ bàbá Mohbad, ikú pa ó pa bàbá Mohbad, ó, I mean, lọ́wọ́ bàbá Liam. Wọn ló lọ gbowó lọ́wọ́ bàbá Liam, ikú pa ó pa bàbá Liam. Ó yá wèrè ní.
Ìwọ náà ló mọ.
Wọn lórí
Ọyẹ ẹ bá mi. Ìwọ náà ló mọ bàbá Liam, ìwọ náà ni kò lọ máa wá bàbá Liam káàkiri. Ẹ bá mi mute sẹ, mo ní mi ò gbọ́. Ah, ta ni ganu sí i náà? Ìwọ náà ló mọ bàbá Liam, èmi ò mọ bàbá Liam, mi ìmẹ́ni tó ń jẹ́ bàbá Liam. Ìwọ náà ló ń drag ẹni ẹlẹ́ni, ó ti kó sínú wàhálà lọ́dọ̀ ẹni ẹlẹ́ni.
No, ó ní no no Ó ní kú pa bàbá Mohbad.
Ẹ bàbá Mohbad, ìwọ ló mọ bàbá Mohbad.
Ẹ dúró Bára tí ẹdùn náà ó ní allegedly wọ́n ní lọ gbó.
Ẹ Mi ò Mi ò tiẹ̀ hold yín lẹ́ explanation, mi ò hold yín ní explanation.
Òun náà ti sọ, ó ní allegedly.
Ẹ bá ní mo gbowó. Hold on, ẹ bá ní mo gbowó, mo gbà náà nìyẹn, orí yín ti dàrú. Mi ò hold yín ní explanation kankan. Ẹ bá ẹ lọ mú rí ẹyin ní kẹ́ ẹ gbé síta, kẹ́ ẹ gbé evidence ibi tí mo ti gbowó.
Ẹ ló jàre.
Kò yẹ kẹ́ ẹ fẹnu lásán sọ. Tó bá jẹ́ pé olórí burúkú aláyé bàjẹ́ nìyí, ẹnu lásán kọ́ náà fi ń sọ̀rọ̀ ẹ̀. Ẹ máa bọ́ọ̀sì mi, ó yẹ kẹ́ ẹ bọ́ọ̀sì mi pé now àṣírí láti solution ti tú, àṣírí láti snẹ́ ti tú, kẹ́ẹ̀dẹ̀ gbé evidence síta ibi tí mo kì í ṣe pé ẹnu lásán lẹ máa fi sọ, kò ṣeé fẹnu lásán sọ. Ẹ gbé evidence síta ní ibi tí mo ti gbọ́ owó, ibi tí wọ́n fi 500,000 gan wọn tí ì fi lọ̀ mí rí, 500,000, not to talk of 10 million tẹ́ ń pariwo. Èmi àgbà 10 million, ẹ wá rí mi, màá wá tún wá ṣe show, màá tún wá máa bọ́ta ṣe show. Ẹ owó kí ni wọ́n wá fún mi gbà yẹn? Nítorí ó fẹ́ kí wọ́n máa bẹ drag ẹni ẹlẹ́ni. Mi ò, èmi ni mo gbé drag ọba kó lọ́ọ̀láì, mi ò lè dá padà mọ́. Èmi tí mo change game yẹn leléyìí, àbí ta ló change game ọba? Èmi mo gbé ọba kó lórí igbá pé kọ́ yé búlẹ̀ ọba mọ́, tọrọ ẹ̀yin ọmọ ẹrú ní ẹ̀ kì í ṣọmọ ọba. Ó ti yé yín sìn. So ẹ má kàn fẹnu lásán sọ, ẹ má fẹnu lásán sọ. Bẹ́ẹ̀ ṣe ti ká mi tẹ́ rí pé mo lọ gbowó yẹn, ẹ má expose mi. Ó yẹ kẹ́ ẹ expose mi with your evidence ló yẹ kẹ́ ẹ gbé síta, kì í pé kẹ́ ẹ wá máa fẹnu lásán ó ti gbowó ni, ó ti gbowó ni. Gbowó kọ̀, gbowó ni. Ẹ̀yin lẹ́ ń gbowó bànújẹ́, èmi ò bá yín gbowó. Mi ì gba ₦1 lọ́wọ́ yàn rí láyé mi. Lọ́wọ́ bàbá Mohbad gan, mi ì gba ₦1 lọ́wọ́ ẹ̀ rí, not to talk of kí n gbowó lọ́wọ́ bàbá Liam. Ẹ̀yin lẹ mọ̀ bàbá Liam, mi ò mọ̀ bàbá Liam. Owó kí ni ìyẹn máa wá fẹ́ sọ fún mi? Owó pé kí n má ṣe kí ni, kí n má sọ̀rọ̀ Mohbad mọ́. Ṣé ìjọ wo mo wá jáde tí mi ń sọ̀rọ̀ Mohbad? Torí ẹ ti ponú, ayé yín ti bàjẹ́, ayé yín ti dàrú, orí ẹ ti dàrú. Kọfí, orí ẹ ó ti dàrú, o ò rọ́rọ̀ sọ. Mò ń bọ̀ nà. Oúnjẹ yín wà níbí, wọ́n ti kú òkú ẹ̀ tán, wọ́n ti kú òkú ẹ̀ tán.
Ewúrẹ́ mi tún ti jáde nínú ọgbà, ó tún ti lọ jẹ pákí onípákí.
Wọ́n wọ eléwúrẹ́ kó méwúrẹ́ ẹ̀sùn.
Kọfí ewúrẹ́.
Ìwé eléwúrẹ́ ni kó méwúrẹ́
Èyí ó ń já ni, mo máa ń so mọ́lẹ̀, ó máa ń já okùn ni. Ewúrẹ́ ó tún ti jáde.
Ó yá dó.
Pàṣán tẹ́rẹ́tẹ́ ni pàṣán tẹ́rẹ́tẹ́ ni màá fi bá.
Ikú pa bàbá Mohbad, Kànfí ló sọ bẹ́ẹ̀ o, Kànfí ló sọ bẹ́ẹ̀.
Gbólóhùn ẹnu ni màá fi fún yín lẹ́gbàá. Tọ́lá ní ilé sanmi, ìyẹn kan fi TikTok àti Bukky Jesse. Ẹ̀kọ́ tọkọ yín láti lé tẹ́lẹ̀ ọgbà yẹn.
Èmi láti solution máa tún yín kọ́. Ọmọ tí ó gbẹ̀kọ́ ilé ìdáná ti kọ́ rú wọn.
Inú yín bu ẹ òróhùn sá o, àkàndá.
Ọpọlọ yín ó jọ pọ́ ti kó dọ̀tí. Ṣẹ́nu tèmi lẹ fẹ́ ṣe gbajúmọ̀ sí. Ẹgbẹ́ ẹyẹlẹyẹ máa ń wọ́tọ̀. Níbo nípàdé ọlọ́jà pẹ̀lẹ́ yìí ìwéra síwí. Lọ́kọ̀ yín lárò tàbí àbápá.